Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí mo mú wá fún etí ìgbọ́ fún àwọn ènìyàn, òun náà ni àwọn seven stars èyí tí wọ́n máa foríkorí, wọ́n máa fikùn lukùn láti May 26 upward. Nítorí jámọ́ wípé nínú oṣù tó ń bọ̀, ìtamọ̀ sí May 26, àwọn ìràwọ̀ méje kan wọ́n máa set. Tí àwọn ìràwọ̀ méje yìí bá ti set tán, nǹkan máa yí padà ní universal ní ti dáadáa. Nǹkan máa yí padà ní universal ní ti dáadáa, tó jẹ́ pé àwọn countries, àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tí wọ́n ní aláṣẹ ní ìlú wọn, lórílẹ̀-èdè wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé nǹkan re mèremère, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé ṣe nígbà tí àwọn ìràwọ̀ yìí bá ti set. Kì bá ṣe universal nìkan ní àwọn continent, from continent to countries, from countries to the individual nìkan ṣo ní ló máa enjoy. Bí countries bá ti bí universal bá ti ń enjoy, á circulate dé continent, from continent to countries, kó ló di pé máa tó wá kan àwọn individual. Ibi tí mo máa ń lọ bẹ̀ ni wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti èyí tó fẹ́ kàn àwa ní Nàìjíríà ní. Mo fẹ́ kí a sọ ní ipa ẹ̀ nítorí pé kọ́gun kọ̀gùn kọ́gun ó kọ̀gùn síbi kan ju ẹnìkan lọ. Ní Nàìjíríà níhìn, nígbà tí àwọn ìràwọ̀ méje yìí bá ti set láti next month upward, tí í ṣe May 25 to 26, tí àwọn ìràwọ̀ bá ti set, àwọn ìyípadà ọ̀tun kan máa bẹ̀rẹ̀ sí ní farahàn ní Nàìjíríà wa níhìn, ní tó jẹ́ wípé gbogbo àwọn plan èyí tí president wa ti gbé kalẹ̀ tẹ́lẹ̀, yálà ó ṣì wà ní inú ọkàn láti ṣe ni tàbí ó ti postpone sí àwọn house, wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀ tó dẹ̀ máa jẹ lọ lórí ẹ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àti ìlànà wọn ti fi ara hàn. Pàápàá jùlọ ní country yìí, ìyípadà tó máa wà, ó máa wà dáadáa. Nǹkan tí a kàn nídìí ni pé gbogbo àwọn tẹ́ pé bóyá wọ́n ti kàwé rí tàbí tó yìí ń kàwé lọ́wọ́lọ́wọ́ ní kán túbọ̀ múra sí ibi tí wọ́n ń kà. Nítorí pé nígbà tí àwọn ìràwọ̀ bá ti set láti May upward, tí mo sọ pé May 25 to 26 ní ẹ̀ẹ̀kan yẹn, láti ibẹ̀ lọ, gradually by gradually, àwọn nǹkan ànímánigbàgbé kan máa bẹ̀rẹ̀ sí ní farahàn tó dẹ̀ máa wá sí ìmúṣẹ. Àwọn tó ríṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ríṣẹ́ gidi. Ọ̀lẹ ní ayò gbà, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń dá láṣà látẹ̀yìnwá pé ọmọ ọ̀lẹ nìkan ní ayò gbà. Àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí níṣẹ́ gidi, business máa lọ déédéé, nǹkan máa lọ déédéé. Nítorí pé nígbà tí àwọn ìràwọ̀ bá ti set tán, ó máa mú ohun rere wá ni, kì í ṣe pé ó fẹ́ mú láburú wá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bákan náà, gbogbo ìgbìyànjú èyí president àgọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kò tíì yọ, á bẹ̀rẹ̀ sí ní farahàn, á bẹ̀rẹ̀ sí ní yọ. Àwọn máa máa farahàn tó dẹ̀ máa máa yọ, táwọn èèyàn dẹ̀ máa padà máa gbẹ̀yìn fún olórí wa, gbóyìn fún aláṣẹ pé ó gbìyànjú, ẹ jẹ́ kó máa ṣe é nìṣó. Ní tó túmọ̀ sí pé ìràwọ̀ tí ó ń bá Nàìjíríà pò ní this year, Nàìjíríà máa achieve bó ti ń kó rí, bó ti ń kó mọ, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìtọ́jú òun nìkan, Tinubu gan fúnra rẹ̀, òun gan ó máa achieve lórí àwọn àdáwọlé nínú ọdún yìí. Ó máa achieve nítorí pé ìràwọ̀ tó ń bá òun náà ń pò ó, tó ń control òun gan fúnra rẹ̀ náà, òun náà ló fi ń rule wá ní Nàìjíríà tẹ̀ bá mọ̀, òun náà ni. So nípa ìdí èyí, àwọn achievement kan máa farahàn kí ọdún yìí tó parí. Ó máa farahàn tí àwọn ilé máa sọ pé nàláì láyé nàláì, ẹ má jẹ́ pa fún yín, nàtú máa tó farahàn very soon. Ẹ pé mo ti máa ń fẹnu sọ pàápàá jù nígbà tí bàbá ìfẹ́ wọlé ní 2023, tó sọ pé wọ́n ti máa tó ń lọ, wọ́n ti máa tó ń kí n gbọ́ ní pé mo ní ẹ̀fẹ́ ẹ̀kọ́ ẹni tọ́nà yàn lélẹ́yìí, òun náà ló sì máa ṣe, ó padà ṣe náà ni àbí kò padà ṣe. Mo tó tún sọ ní wákàtí pé kọ́dún tó parí, àwọn àrà tí bàbá ìfẹ́ dá lára ó máa rí dá dítò ìràwọ̀ tí ó náà gan fabricate ní this year 2025 ló ó máa rí dá, ó máa support ẹ̀ láti rí ṣe. Ẹ̀yin jẹ́ kí May yìí kó tí ẹ jẹ́ kó wọlé ná, kó enter náà. Lóòótọ́ nǹkan lè ní sáà tí àkókò yìí, kì í ṣe ní Nàìjíríà nìkan nìkan ti le koko, throughout the world ni, throughout universal ni nìkan ti le koko. Àmọ́ ohun tí àwọn Europe country tó fi better jù wá ni pé wọ́n ti palẹ̀ mọ́ ara wọn before today. Nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí ní le, gbogbo bí nǹkan ṣe increase níbẹ̀ náà ni nǹkan náà increase labroad, but àwọn rí owó fi rà á, wọ́n rí owó fi rà á ní kò sí lóòótọ́ nǹkan wọ́n but bó ti nǹkan wọ́n tó náà, wọ́n sì rí enough láti fi rà á. Wọ́n tó enough náà ó tún ṣẹ́kù sí wọn ní ọwọ́. But ní Nàìjíríà wa ní ibi àpọ̀nmílẹ̀ dòǹgbẹ láti ilẹ̀ wa, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọn pọnmílẹ̀ dòǹgbẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Then kí Tinubu tó dé, nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́. Òun ṣèwọ́ láti wá tún ṣe ni, and then títúnṣe náà dẹ̀ níyì kò lè yá ní kíákíá bẹ́ẹ̀ náà, gradually ni. Àmọ́ èmi ò sọ pé kí àwọn èèyàn kó gba bàbá yìí gbọ́. Bákan náà mi dẹ̀ sọ pé káwọn èèyàn kan gba èmi gbọ́ tí mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú wọ́n ti tẹ́ gbọ́mọ̀ wípé èèyàn sì ní sùúrù. Ẹ jẹ́ kí May 25 ẹ jẹ́ kó wọlé dé. Ìràwọ̀ tí mo sọ nípa ẹ̀ yìí, universal ni, gbogbo àgbáyé ni ló máa fi fọ̀. Tẹ́ bá ṣàkíyèsí ìgbà tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ó máa fífọ̀ gbogbo àgbáyé. Mo ní ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ nípa ti Nàìjíríà àsìkò. Ó máa fífà ní Nàìjíríà, ó lè máa fífọ̀ wá láti ọwọ́ Tinubu náà, tó pé òun sì ní aláṣẹ, òun ní agbára ṣì wà ní ọwọ́ ẹ̀. Ohun tó wà ní okun kún ni, ohun tó wà ní tó yẹ kó fà ó fà náà ni pẹ̀lú. And then tí Nàìjíríà gan fúnra rẹ̀ tá bá ti bójú rere adarí pàdé, ó di dandan kára kó tùbà, kára kó tù wá ní orílẹ̀-èdè yìí. Àmọ́ bàbá yìí ó ní àwọn ìfojúsùn kan tó ti ní láti ṣe fún wa lórílẹ̀-èdè yìí. Àwa ní kí a fún ní àyè láti jẹ́ kó lè ṣe ohun tí a fẹ́ kí ó ṣe. Àti wípé bó ti ń gbìyànjú náà tó, àwọn kọ̀ọ̀kan náà wọ́n sì ń jó nítorí pé wọ́n fẹ́ dójú tì í, wọ́n fẹ́ kí ó ṣeé ṣe fún un. Bó ṣe ń fà sókè làwọn kan fẹ́ máa drop ẹ̀. Ìyẹn ní ká bẹ́ẹ̀ náà fún kó ló máa fún wọn ṣe. Fún ìgbà tó náà bá ti fún wọn ṣe, ohun tí bàbá ìfẹ́ ṣe ó máa ṣe bó ti ń kí ó rí. Ìyẹn ti ṣọ́ọ̀jì. Ní àwọn tó bá fẹ́ jẹ àǹfààní nípa ìràwọ̀ tí mò ń sọ yìí, nítorí pé ìràwọ̀ tó ń fẹ́ ṣiṣẹ́ fún gbogbo àgbáyé ni, kì í ṣe fún kọ́ńtì kan tàbí kọ́ńtì ẹlẹ́yàmẹ̀yà èmi, kì í ṣe bẹ́ẹ̀. Fún gbogbo ayé, fún gbogbo ayé ni, fún gbogbo àgbáláyé ni. But tó bá ń sọ ní individual, gẹ́gẹ́ bó ṣe mẹ́nu bà ní ẹ̀ẹ̀kan, ẹ̀yin kan ní láti send date of birth yín ni. Tí ẹ bá lè ti send date of birth yín, á wo ìràwọ̀ yín pé ọ̀nà wo ni ó máa gbàdá favour yín, àti pé oṣù wo ló máa bẹ̀ sí favour yín. Nítorí pé tẹlomiì ó lè jẹ́ kíákíá ibà náà, tẹlomiì ó lè jẹ́ after 3 or 6 months ní tẹlomiì ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́. Èèyàn á mọ̀ ìjọba sọ pé kì í ṣe lọ ní sùúrù náà, after a year nínú ìràwọ̀ yín ló ṣe máa tó kàn ẹ́. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè kàn kí nǹkan burúkú ni kó má kàn wá ní à ń gba ládùá fún Ọlọ́run. But gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin àti send date of birth yín sí mi, month, day and year. Tí bá ti lè ti send ẹ̀ láti bẹ́ẹ̀ lọ, à á wo ọ̀nà tí ìràwọ̀ máa gbà fífọ̀ oníkálukú bó ti ń kó rí.
Ẹ jẹ́ kí n drop WhatsApp number. WhatsApp number ní eléyìí: 08146461711. Lẹ́ẹ̀kan sí, 08146461711. WhatsApp number mi yẹn, ẹ lè send message sí mi láti ibẹ̀, máa reply yín. Ẹ má gbàgbé, date of birth yín ló ṣe kókó, yálà tìyàwó ni, ti ọmọ ni, ti bàbá ni. Iṣẹ́ àti send date of birth àti orúkọ yín láti bẹ̀ lọ, màá message yín back lórí nǹkan tí ẹ béèrè fún. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.